Bẹ́ẹ̀ fún àyín lẹ́yìn ìwé ẹ̀ máa wà jẹ́ kí n sáré lọ pọ̀ mọ̀ kó wá bá wọn ṣe. Ṣadé wà o. Ṣadé. Ọmọ Ṣadé. Mo bá láti tí wọ́n hàn ewé mo dẹ̀ ní kúkọ́ fi kalẹ̀ pé kẹ́ ẹ sáré bá wọn hàn. Ẹ sáré bá wọn, ẹ sáré bá wọn hàn. Àá ìyẹn ò, ó kú díẹ̀ káàtó táwọn ọmọ ìjọ sì wà ń bẹ̀. Àá ìyẹn ò dáa o. Ẹ wọ́n bá wọn hàn. Ẹ tí ìrẹ́jú náà tán ni nǹkan tó yẹ kẹ́ tí ẹ ti fọ abọ́ ló yẹ kẹ́ tún máa bá wọn fọ̀ yẹn náà tó ìkọlẹ̀ ń hàn látàárọ̀ ẹni ẹ agbésẹ́ fún yín pé ká ní pé fúnra pásítọ̀ náà ló hàn kan ló ń tàn kan rẹ̀ fúnra ẹ̀ á ti ṣe tán látẹ̀kan ẹ gbé sẹ́yìn ká gbé kalẹ̀, ẹ gbé kalẹ̀.
Ọ̀rọ̀ kùtùkùtù la wà, ẹ oorun lẹ́yìn fi ń sùn. Ee, ó ga ọ. Ẹ dìde jókòó, àárọ̀ la wà. Ẹ múṣẹ́ ṣe ilẹ̀ ń bẹ́ẹ̀ lẹ̀kẹ́ gbá. Ee.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀ ń sùn?
Ẹ má worry, mo ń bọ̀.
Kùtùkùtù la wà yìí.
Kí ló tẹ funfun báyìí? Tọwọ́tọwọ́ tẹsẹ̀tẹsẹ̀. Ah ah. Ẹ ti funfun jù o, kí ló ṣẹlẹ̀? Àbí iṣẹ́ pásítọ̀ ti pé ni? Ó tẹ̀ sí pé ni. Gbogbo ìjọba fẹ́ rò fún. Ah ah, mo fọmọ sọ́dọ̀ pásítọ̀, ó ti sáré ṣiṣẹ́ Olúwa lóru. Ìṣòro la ní kan máa ṣe iṣẹ́ Olúwa náà ṣe. Ẹ wọ́n má ṣe funfun tán mọ́ mi lọ́wọ́. Iṣẹ́ ẹ wọ́n bá mi wo pásítọ̀ ìṣá. Ah, dádì, ayé yín rèé. Mo fọmọ sọ́dọ̀ yín, ẹ ti sì sóòru. Ah, tó, ah, mo fọmọ sọ́dọ̀ yín, ẹ sáré ṣiṣẹ́ pápápá. So, ah, àbẹ̀yìn ti ń gbóná tẹ́lẹ̀. Ló fi sọ pé mo fọmọ sọ́dọ̀ yín tàbí òru ọlọ́jọ́ mẹ́ta. Gbogbo ọmọ ọjọ́. Pásítọ̀ ti ṣe àṣegbèrè. Ó ti ṣàṣegbèrè. Ó ti ṣàṣegbèrè.